Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yíjó borí bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Yorùbá ní ẹkú ilé báyìí là ń kó nílé o, ẹ káàbọ̀ báyìí là ń kí ẹni tó ń rọ̀nà. Apadà tún padà dé o. Èmi mo sọ fún yín tẹ́lẹ̀ pa ń padà bọ̀. Àṣegbà tá a lọ tán lẹ́ẹ̀kan, àṣe kutukutu hu. Á gbé wá fún yín ẹ̀tùgbọ́n tó tún ṣẹlẹ̀. Ẹ gbọ́, láìpẹ́ láì jìnnà á gbọ́ bí ẹjọ́ ń lọ, torí pé èyí tí bàbá Fálànà tún béèrè tí wọ́n tún lọ béèrè yìí, àmàmọ́ níbo ni ó tún yọrí sí. Ẹ mọ̀ tí mò ń wí, CCTV camera ó ní mò ń dọ́gbọ́n sọ o. Gbogbo ayé ló ti pè mí tẹ́lẹ̀, ẹni kí bàbá béèrè CCTV camera, ẹni kọ́ béèrè CCTV. Yes, ọ̀rọ̀ ti débẹ̀. Ó sì dá mi lójú pé àtùpà wà nù kóòtù lónìí o. Àtùpà tó sọ pé renovation ni wọ́n ń ṣe lọ́wọ́ nígbà tí Timothy Adégòkè dé. Ó ní pẹ̀lú renovation yẹn náà bó ṣe lọ́ọ̀jì síbẹ̀ nìyẹn. Ó tẹ̀ tí ò lé tó ní ọ̀parun lójú fún wa. Ẹnìkan pè mí lánàá, wọ́n ṣàlàyé ọ̀rọ̀ kan tí ò yé mi fún mi. Wọ́n ní hòtẹ́ẹ̀lì méjì ó ní Adédoyin ní, ìkan nínú ẹ̀ ó ní Timothy kú sí. Èyí tí Timothy kú sí yẹn, wọ́n ló wà under lock and key. Kí n lè mọ̀ pé nìyẹn mọ̀ orúkọ tó tẹ́lì yẹn jẹ́ tẹ́lẹ̀ k'Adédoyin tó rà á, ẹni yẹn sọ fún mi. Kódà ẹni yẹn fi yé mi pé etí Ifẹ̀ wọ́n sárúkọ bí tí hòtẹ́ẹ̀lì yẹn wà, èyí tí Timothy kú sí gangan, wọ́n ló wà under lock and key, wọ́n tì í. Ṣùgbọ́n ṣe rí kejì ní tìtorí in tó ṣẹlẹ̀ sí Timothy, ó ti bà orúkọ hòtẹ́ẹ̀lì yẹn jẹ́.
Ó jẹ́ kórúkọ hòtẹ́ẹ̀lì yẹn bàjẹ́ already. So they don't have choice. The only option tí wọ́n ní ó ní kí wọ́n yá boycott orúkọ yẹn, kán má lò mọ́. Then gbogbo àwọn tí wọn bá mọ̀ pé Timothy Adédoyin ló lòtẹ́ẹ̀lì yẹn, nígbà tí kì í bá ṣe Nicon tí kì í ṣe Hilton Hotel ló ń jẹ́, wọ́n á lọ́ọ̀jì síbẹ̀, wọ́n ò ní mọ̀ pé Adédoyin náà ló níbẹ̀. Ìdí rèé tí wọ́n fi change orúkọ hòtẹ́ẹ̀lì kejì. Wọn ò rán ní wọn tí ẹ̀rẹ̀ ní patronize àwọn rárá. Àwọn èèyàn bá ti gbọ́ wẹ́ Hilton Hotel láéláé, àwọn èèyàn ní lọ. Wọ́n nídìí rèé tó fi jẹ́ pé wọ́n wá change orúkọ ẹ̀ kúrò ní Hilton Hotel and Honor, Hilton Hotel and Honors. Ó ní tí Timothy kú sí. Ẹni yẹn pé Hilton Hotel kìíní kan ló pe èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wà tí wọ́n ó ṣẹ̀rà yẹn kò pẹ́, ìyẹn nìkejì. Mo dẹ̀ rántí pé ìkan náà àwọn yẹn náà gbà tí wọ́n rojọ́ yẹn mẹ́jọ, tí wọ́n ro ẹjọ́ ní March, wọ́n sọ pé wọ́n bá wọn lọ sọ́tẹ́ẹ̀lì kejì, àwọn lọ ṣẹ́ lọ́tẹ́ẹ̀lì kejì, ló fi jẹ́ kí n gba ẹni yẹn gbọ́. So káyọ̀nà náà, ṣé lóòótọ́ níjọba gbà kí wọ́n ṣí òtẹ́ẹ̀lì Adédoyin? Ìkan téèyàn ò kú sí ni wọ́n ṣí, ìtéèyàn kú sí wọn ló wà títì. Orúkọ ìtéèyàn kú sí yẹn ti wá ba ìtéèyàn kú sí jẹ́, ọ̀pọ̀lọpọ̀ wá ń sá. Ìdí rèé tó fi jẹ́ pé wọ́n yà ní pé káwọn change orúkọ yẹn. Àwọn tí wọn ò bá mọ̀ pé Sunny Adé náà ló ń jẹ́ Adéníyì, ẹ ò aṣọ pàdéníyì lòun gbọ́, òun ò gbọ́ Sunny Adé, kò ní mọ̀ pé olórin kan náà ni. N tó fà á nìyẹn náà ṣe yá lọ change ẹ̀ sí orúkọ Blessed àgbínà pé ní hòtẹ́ẹ̀lì yẹn, orúkọ tó ṣe lò. So tó fà á rèé o, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí a clear àárín yẹn lónìí ní summary. Ẹ̀yin tí ẹ ò wo ìta ṣe lọ́sàn-án, ẹ jẹ́ sọ fún yín pé ẹ ti miss, nítorí pé lọ́sàn-án yẹn la kọrin, ó lulẹ̀, ó ṣèkíní, ó lulẹ̀, ó ṣèkejì, ó lulẹ̀, wọ́n tún ti wá lulẹ̀ lẹ́lẹ́kẹta, wọ́n sì sunkún lórí tẹlifíṣàn táwa náà rí. Àwọn ẹlẹ́rìí tó kọ̀ lé ní wọn tún wá àtúnṣọ lásán. Ẹ̀yin lè má ti wò, bẹ́ẹ̀ bá wá ti wò, ẹ bá ti wo ilé ìtọ́sí, ẹ padà lọ kẹ́ lọ wò kùtùkùwù lọ́sàn-án ìní lórí kóòtù láàárọ̀ yìí. Ẹ gbọ́, Olúwa o, ká ní màmá ṣe náà ni wọ́n bá nà, ká ní bàbá Fálànà náà ṣe náà kóòtù wọn bá nà wọ́n lénìí níbi tí ara bí yẹn ẹ á kàyàn lára. A kàn sọ ni, kò sọ fún kó má kà wọ́n lára, nítorí pé wọ́n ń rí i pé àkọ́kọ́ náà owó wọgbó, ẹlẹ́ẹ̀kejì bí tọ́rọ̀ yìí ń lọ yìí, kò fẹ́ẹ̀ rí bọ́n ṣe rò, kò fẹ́ẹ̀ rí bọ́n ṣe rò. Gbogbo halẹ̀ látijọ́ yìí, gbogbo ẹ̀ náà ṣànàkà sí wọn ni pé ò gbọ́. Ẹ wọ́n pé bí compass bá ń yí tó ń yí báyìí, nígbà bá yá stop síbì kan, gbogbo ibi tí compass yẹn ń nawọ́ sí, ó nawọ́ sátìláwí náà sì ni. Báwo náà ṣe wá lè yọ kúrò ńbẹ̀ ládùúrú owó tó ti ná? Àfi dandan kí wọ́n kanra, wọ́n á kanra. So ló fa gbogbo ntẹ́ ẹ gbọ́ pé wọ́n ṣe ń kóòtù ní àárọ̀ yìí yẹn. Kò sọ̀gbọ́n kan má ṣe bẹ́ẹ̀. Ìlara ní ìtara pé à owó ń wọgbó lọ rèé, ò ní ó fà. So bá a ṣe sọ lọ ní ọ̀sán, ẹ jẹ́ á tún continue o, torí pé wọ́n ti gbé wá bìbà. Kí ló ṣẹlẹ̀ ní kóòtù lénìí? Ṣe é rántí pé a ò tí ì parí ẹ̀? Ẹ jẹ́ n sáré sọ fún wa ibi tí wọ́n parí ọ̀rọ̀ sí. Ibi tá a parí ọ̀rọ̀ sí ni ibi tí bàbá Fẹ́mi Fálànà tí wọ́n ti cross-examining Adéṣọlá Adédèjì, Adéṣọlá Adédèjì, pàápàá jùlọ níbi ọ̀rọ̀ ní CCTV camera. Adéṣọlá dẹ̀ tún jẹ́rìí sí pé sẹ́ẹ̀ àní CCTV camera wà ń bẹ̀ nígbà tí òun ṣe tóun fẹ́ handover. Adéṣọlá ní dandan òun insist pé CCTV camera wà níbẹ̀ kóun tó handover ní on the 7, on the 6, 5 and 6 ládéṣọlá fi ṣiṣẹ́, 6 ló lọlé, 6 to 7, 7 ló lọlé, ó dẹ̀ lo 7, ó lò 6, ó lò 8, 9, 9 ló tó padà. Ó lo 7 and 8, ó wá padà dé ní 9. Ó wá nígbà tó máa dé 9, lòun ò bá CCTV mọ́. Tẹ́lì táwọn máa fi monitor ẹ̀, òun ò bá mọ́ lórí counter. Ó dẹ̀ bí máníjà yẹn lóhun ò mọ̀. Ibẹ̀ la parí ẹ̀ sí ní àárọ̀. Wọ́n ní lẹ́yìn tí bàbá Fálànà tí wọ́n sọ̀rọ̀ yẹn tán, tí wọ́n bi Adéṣọlá léèrè, bàbá Fálànà náà ṣe "My lord", kí ló máa ń sọ, "I rest my case." Bàbá náà lọ jókòó ní Okonede títà. Agbẹjọ́rò làwọn náà bá tó dìde, wọ́n bá sọ pé wọ́n ní, "Ìwọ Adéṣọlá, the money for other guests got paid into your account?" Ṣé owó tí àwọn yàtọ̀ fún Timothy, owó àwọn tí wọ́n tẹ́ ẹ gbà lálejò tó kù, ṣe inú àkáǹtì ẹ̀ náà san sí náà? Adéṣọlá ní rárá, not at all. Okonede títà questions end. Wọ́n ní ẹ̀dẹ̀ títà kò béèrè ju question yẹn lọ. Adédèjì Adéṣọlá ó sì kú ní dock. Wọ́n ní lásìkò yìí ní Okonede títà ló wá tọrọ dáríjì lọ́dọ̀ màmá pé, "Màmá, ẹ má bínú àwọn ọ̀wà tí mo wù láàárọ̀ yìí, ẹ má bínú. Kíní tí mo mú wá yẹn ló ń dà mí láàmú. Bá ti mú bẹ́ẹ̀, ó máa ń dà mí láàmú lẹ́ẹ̀kọ̀ọ̀kan." Ó wá bẹ̀ màmá pé kí màmá má bínú. Wọ́n ṣe sorry. CJ Adépèlé Òjó, Okonide Eta tender apologies against his attitude, that is sorry with his confrontational attitude at the CJ Adepele Ojo. And CJ Adepele Ojo accepted the apologies and implored Oko Idet Eta to remain resolute with ideals. Ó bẹ̀ màmá. Gbogbo anọ́dẹ láti mọ màmá pé màmá yẹn jẹ́ nìkan tí ò lágbájá. Ọ̀dọ́ tó bá yẹ kán kọ̀wọ̀ sí, wọ́n máa ń kọ̀, ṣùgbọ́n ẹni tó torí ẹ̀ pé ònìyá yẹn wọ́n, Bíbélì náà sọ pé olùbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà torí pé ó fi ọgbọ́n ṣe é. Màmá ń fi wọ́n sà ń fẹ́lẹ̀ ẹ̀lẹ̀ ẹ̀wọ̀n pẹ́ ní tá a pa jẹ epo la máa fi ń pa lára. Òun kúkú ló mú dàdá ní, òun ló mọ bí òun fẹ́ lo dàrún sí. Òun tí ìyá yẹn rí, àwa ò rí. Yorùbá ní ohun tọmọdé bá, ohun tágbàlagbà bá rí lórí ìjókòó, kọ́mọdé gun orí àpáta lọ kò lè rí. Àwa tá a jẹ́ novice, tá kì í ṣe lọ́ọ̀yà, àwọn ò lè mọ kí ni ìyá mi lọ́kàn. Àmọ́ màmá fúnra rẹ̀ tó dájájọ́ tó ló mú gavel dání, hámà tó máa ń lù mọ́lẹ̀, òun ló mú dání. Ìyá yẹn mọ ibi tọ́rọ̀ ń lọ. Gbogbo tó bá ń gbé wá, màmá ń bá wọn gbé ní tútù ni, torí pé bá a ṣe ń wò yìí, ń tán fẹ́ ni kí gbogbo ẹ̀ dàrú, kó má lójútùú, tàbí kárí nǹkan kan bíi kan bóyá ó lè ṣoògùn kan tàbí kó fi kan kó de bàbá Fálànà pé kó má dòṣogbo, kóòtù Òṣogbo yẹn mọ́ rárá. Méjèèjì yẹn bá ṣẹlẹ̀, inú wọn á dùn gan, torí wọ́n mọ̀ pé ibi tọ́rọ̀ yìí ń lọ yìí, ẹ̀kọ́ ti ń fojú mímu hàn bọ̀. Lára tí wọ́n bi Adéṣọlá léèrè lénìí ni pé receipt tí wọ́n yí yẹn, njó hòtẹ́ẹ̀lì yín náà ti yí náà? Ó ní rárá o. Ó dáa, níbo náà ti yí? Ó nínú ilé Adédoyin. Ó lọ́mọ ẹ̀dẹ̀ ló mú lóhùn lọ́wọ́. So definitely Adédoyin wà ń bẹ̀, ó mọ̀ ń pa bọ́n ṣe yí receipt, àbí? Ó nítorí pé ńgbà tán ní kò wọlé lọ, olówó òun bá Adédoyin lórí ìjókòó mbẹ̀. So he knows about bọ́n ṣe yí receipt according to ntọ́mọ sọ ní o. Èmi ò dájọ́ o, èmi ò mọ̀ o, àmọ́ according to ẹjọ́ tọmọ ìró yìí, Adédoyin was aware wípé wọ́n ń yí receipt kan bí ó bá tiẹ̀ ṣojú ẹ̀, ó wà aware. Ọlọ́dẹ̀ tó sọ pé má worry, kò sí wàhálà fún ẹ, wọ́n àṣọ ẹ̀. Ní tó nídìí kò ṣe ni pé wọ́n bá tàbí bí ẹ lè rè police station, wọ́n sábẹ̀ lè kó fi receipt yẹn hàn wọ́n. Tó wọ́n ní lásìkò yìí, Oko ní dẹ́tẹ́tà ó tọrọ dáríjì, màmá dẹ̀ gbà dáríjì ẹ̀ wọlé. Wọ́n ní lásìkò yìí wá ní màmá CJ Adépèlé wá sọ̀rọ̀ pé Mama CJ speak for the court That she awaits the first defendant witness, as the witnesses according to the case has been heard. Counsel Smith for adjournment. Recesses time. CJ Adepele Ojo appealed to KK Eleja to please inform the court ahead if his defendant Ram if the defend of his remain if his defendant Ramon Adedoyin, Ramon Adedoyin's witness will not available at the next hearing. CJ Adepele Ojo speaks from the agreement. So màmá wa sọ pé ó dáa o, gbogbo yín, ẹ̀yin náà rí bí ẹjọ́ ìṣe ta kókó o, torí pé àwọn ẹlẹ́rìí kọ̀, wọn ò yọjú o. Ohun tó yà wá lẹ́nu ni pé àwọn ẹlẹ́rìí tí ẹlẹ́gbójúlé àárí kankan kó yọjú nú wọn o. Màmá wa ní ẹ foríkorí o, ká mọ̀ gbà wo ní ká sún gbẹ́jọ́ sí. Ṣùgbọ́n ńgbà tí wọ́n foríkorí, màmá wa sọ pé mo bẹ̀ SAN KK Ẹlẹ́ja pé tí a bá rí ẹlẹ́rìí agbẹjọ́ ẹ̀yìn oníbàárà yín, ìyẹn ni pé ẹlẹ́rìí tó máa jẹ́rìí gbé Ramon Adédoyin, tó bá jẹ́ pé kò tún ní wá ní next hearing, tètè sọ fún ilé ẹjọ́ ìkílé ẹjọ́ ìtìmọ̀ pé kò tún ní yọjú o. Lásìkò yìí ni CJ Adépèlé màmá ni wọ́n wá sọ pé ìdéètì tẹ́ mú ní àwọn fọwọ́ sí. Date wo ni? From the agreement of the learned colleagues, I announce the adjournment of the case to February 2nd, 2023. Màmá tó adjourn case yẹn sí February ọjọ́ kejì oṣù kejì ọdún 2023. Nígbà tí màmá ṣe tán, màmá bá sọ pé, "I rise." Gbogbo wọn bá sọ pé, "Court." Ṣẹ́giṣẹ́gi bá ló bá dádìí o. Ibẹ̀ ni wọ́n ti sọ pé dà, nígbà tí a ti parí ẹ̀ báyìí, kó ní kálukú dìde kó máa lọlé. Àmọ́ kankan ṣo náà tún sì ṣẹlẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní kóòtù lónìí, àwọn nǹkan kan jẹyọ tí a fẹ́ yànnàná nínú àwọn tó sọ yìí. Àkọ́kọ́ ni pé bàbá ti mẹ́nu kan CCTV camera báyìí, àbí? Ó dá mi lójú gbangba pé ó dẹ̀ tún wà nínú charges tí wọ́n press against, new charges tí wọ́n press against Adédoyin àtàwọn ẹmẹ̀wà ẹ̀, wípé wọ́n destroy, wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n destroy CCTV camera. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bí mi, torí àwọn kan ti pè mí lẹ́nìí pé, "Bàbá, ìyá yẹn, ọ̀rẹ́ òye wa jàre, ṣebí judgement ló yẹ kó mú wá?" Bẹ́ẹ̀ kọ́ o, bẹ́ẹ̀ kọ́. Ṣe rí ẹ̀sùn tuntun tí wọ́n fi kan àwọn méjèèjìdínlógún yẹn tí ilé ẹjọ́ dẹ̀ gbà wọlé, kò sí bójú ṣe lè máa kán wa tó o. Dandan ni kí ilé ẹjọ́ fún wọn ní fair hearing, kọ́ wá defend ara wọn against ẹ̀sùn tuntun 18 yẹn o. Òun náà ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. The only thing tí mo kàn ní problem pẹ̀lú o ní longer date tó máa ń adjourn sí. Tó bá jẹ́ pé ṣe ni wọ́n adjourn case sí bíi January 15, January 10, but February 2nd lọ́hùn lọ́hùn ó pé tán. Ẹ jẹ́ á ṣe sùúrù kó ṣàbà wá láyé, bá wa láyé, bá wa láyé dùnú. Ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ á sì mẹ̀dọ̀. Ó dé mi lójú wípé dúdùn lọ́sàn máa padà sóńgbẹ̀yìn. Ntẹ́mi náà rò lẹ́mìí ni pé bóyá next adjournment máa jẹ́ judgement, but tẹ́ ẹ bá wò dáadáa, ẹ rí i pé wọn ò tí gbẹ̀rí àwọn tó kù, wọn ò dẹ̀ tí cross examine, wọn ò tí cross examine àwọn tó kù ju Adéṣọlá àti ọ̀gbẹ́ni tọ́nà bá fóònù lọ́wọ́ ẹ̀. Àwọn méjì yẹn péré ni wọ́n sì cross examine. So cross examination sì gbọ́dọ̀ lọ láàrin. Ṣe rí ẹjọ́ yìí, kì í ṣẹjọ́ wípé o jí nǹkan, ẹjọ́ tó lẹ́mìí nú ni. Torí ẹ̀ ló jẹ́ pé mi ìfẹ́ ká kánjú. Ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ á sinmi ẹ̀dọ̀. Ẹbí dáadáa tá a fẹ́ náà ló máa padà ṣẹlẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń sọ fún mi pé Bàbá Gbàgede, wọ́n ti fẹjọ́ ìfalẹ̀ jù. Mí lè sọ ti tẹ́lẹ̀ ọ̀bẹ ṣẹ́ ni wọ́n ṣe ń ba lọ́sìn, bó ṣe yẹ kán bá lọ nìyẹn, bó ṣe yẹ kán bá lọ nìyẹn. Wọ́n fi falẹ̀ torí pé òfin kan sọ pé ó sàn kó fi dá ẹlẹ́ṣẹ̀ 10 sílẹ̀ ju kó fìyà jẹ aláìṣẹ̀ ẹyọ kan lọ. Bẹ́ẹ̀ bá ní Adédoyin ló pa, bàbá ló ń kọ́, bá dóun kọ́ ń kọ́. Torí ẹ̀ nílé ẹjọ́ ṣe gbọ́dọ̀ wá fìdí kókó dáadáa kí wọ́n rí pé àwọn ṣe iṣẹ́ tó yẹ kán ṣe síwájú kan tó dájọ́. Sọ ẹjẹ́ á ṣe sùúrù torí Ọlọ́run, kí ẹni tí ó ṣẹ̀ bá máa jìyà, kẹ́ni tó ṣẹ̀ bá dẹ̀ má escape ìyà tó tọ́ àti tó yẹ. Àfi ká ṣe sùúrù. Tó bàbá ti open chapter CCTV camera, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, torí pé ṣe rí tá a bá rí CCTV camera tí wọ́n bá lè replay lóòótọ́, ó dẹ̀ mí lójú pé CCTV camera máa kó 90% nínú ẹ̀rí tá a fẹ́. 90% á kó ẹ̀rí tá a fẹ́. Ó lè má fún wa ní gbogbo ẹ̀rí tán o, ṣùgbọ́n á fún wa ní 90% ẹ̀rí yẹn, débi pé a mọ̀ pé báyìí ni báyìí ṣe rí, tẹ́nikẹ́ni ò dẹ̀ ní lè deny nígbà bá ti wo rẹ̀ nínú CCTV camera. So ó dé mi lójú pé ẹjẹ́ àjà ṣe báyìí, á gbèsè ayọ̀ lé lórí. Adéṣọlá insist pé dandan sẹ́, gbogbo nǹkan tọ́mọbìnrin yẹn sọ ní March, kò fi kọ́ tà sí ẹ̀ o. Definitely òótọ́, ẹ má jẹ́ ń dájọ́. Àbí tó possible kéèyàn hàn kan sórí from word to word láti March tó ti present nǹkan yẹn? Irọ́ kan á ti wọ̀ àbí méjì, irọ́ ẹyọ kan àbí méjì àti wọ̀ nísìn December, March to December. Ọ̀ àwọn iye téèyàn ti máa gbàgbé káná ọkọ̀ bẹ́ẹ̀ ni pé kó sọ bẹ́ẹ̀. Kálẹ́ nìkan ló win chọ́ǹtà Adédoyin tó kọ́ Adéṣọlá pé kó sọ ohun tó sọ yẹn. But the funniest part ni pé Adéṣọlá ò fi kan pé méjì. Ẹ̀yin tẹ́ ẹ wo tọ̀sán báàrọ̀ dẹ̀lẹ̀ yín wò lọ́dọ̀ yín ni ẹ̀ rí wípé Adéṣọlá ò fi kan pé méjì. Gbogbo ohun tó sọ ní March náà ló tún padà repeat. Gbogbo tó sọ ní March náà ló tún padà repeat lórí ẹjọ́ yìí. So definitely ejò lọ́wọ́ nú lóòótọ́, ejò lọ́wọ́ nú lóòótọ́. And disadvantage ibẹ̀ fún Adédoyin ni pé tí àwọn lọ́ọ̀yà ẹ̀ tí wọn ò bá lè proof case yẹn beyond reasonable doubt ní court wípé lóòótọ́ ni òun àtàwọn tó jọ fẹ̀sùn kàn ní wọn mọ wọn kan pa ẹ̀, ẹ̀sùn yẹn le o, ẹ̀sùn 18 tó dẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ revolve láàrin apààyàn, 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 apààyàn náà ni. Ẹ̀rí pẹ́sùn tó le ni. Àfikún lọ bí àwọn kí náà pé wọn witnesses wọn kan wá jẹ́rìí pé irọ́ ni o. Ṣùgbọ́n èmi wá ń retí ta ni witness náà fẹ́ jẹ́ jàre, ta ló fẹ́ fẹ̀mí ara ẹ̀ wéwu tó máa wá, because tọ́n bá wá tílé ẹjọ́ bá lọ rí pọ́n wọ́n wá parọ́ ni. Kí ilé ẹjọ́ discover pé wá parọ́ fún ilé ẹjọ́ ni, ó wá ṣe false witness ní court, problem ni. Ara àwọn nǹkan táwọn ènìyàn náà tí mo rò pọ̀n ń rò nìyẹn tán fi yọjú, pàápàá jùlọ ọlọ́pàá tó sọ pé àfikọ́gbọ̀n ọlọ́pàá yanyan kó fóun láyè, kó gbà ń yọ̀ǹda pé ó yá lọ, láì ṣe bẹ́ẹ̀ òun ò tẹ̀ta o. Òun dẹ̀ ni wọ́n gbọ́kànlé wípé ó ń bọ̀ wá testify, òun lòun ò tẹ̀ta àfi tí iléeṣẹ́ òun ọ̀gá pápátá bá sọ pé kóun lọ. Ó di méjì àbí show of shame tó ń ṣẹlẹ̀ ní court. Bóyá infatuation ní ká pè ní o, bóyá òyìnbó mo tún lè lò fún náà, bóyá àìbìkítà, àìnàníyàn, àìkàyànkún ní ká pè, bóyá nítorí pé wọ́n dẹ̀ rí màmá lóbìnrin, kálọ́kùnrin ní jọ́ọ̀jì yẹn, bóyá ọ̀bà káraró díẹ̀, bóyá wọ́n rí màmá ní obìnrin wípé ṣe bóbìnrin ni, A lè ṣe tó ń wà wájú ẹ̀. But mo nífẹ̀ẹ́ màmá lọ́ndẹ̀ ṣeun. Ìyá yẹn calm down, ó dẹ̀ calm àwọn náà down. Ọdún tó bá yẹ kó kíákí tẹ́yìn náà ó rí. Now finally, kémi tó pe Ràbílà wọlé, finally lórí tó ṣẹlẹ̀ lọ́sàn-án yìí ni pé tá a bá wò ṣe sí àwọn agbẹjọ́rò yìí, ẹ rí i pé mi ìfẹ́ fi gbogbo ẹnu sọ pé ẹ̀rù bàbá Fálànà ń bà wọ́n. Wọ́n ṣàfẹ́ anything tó tara bàbá Fálànà wà mọ́ rárá, nítorí pé system tó ń lò bọ̀ tẹ́lẹ̀ látàbújá, sẹ́yìn orí tó ṣẹlẹ̀ lábújá ni níjọ́ tí Adédoyin halẹ̀ mọ́, kí lorúkọ ẹ̀, Gbadé ṣẹ́gbọ́n tó wíńdọ̀ yẹn pé wọ́n náà máa tó kú, because in tó ń ṣẹlẹ̀ ní kóòtù ń gbà yẹn, erémọdé ni, erémọdé ni. Nígbà àwọn tó dẹ̀ máa gbẹ́jọ́ kúrò ní Àbújá gbé gbà ni wọ́n jù síbi tọ́rọ̀ ti ṣẹlẹ̀ gan, torí pé láti ilẹ̀ náà tẹ́lẹ̀, Àbújá ò láǹfààní láti máa dájọ́ yẹn, wọn ò sí ní jurisdiction yẹn rárá. Òṣogbo sàbújá, different wà bẹ́ẹ̀ nígbà tí kì í ṣe Kogi sàbújá. So wọ́n gbìyànjú láti gbé case yẹn padà wábi tó yẹ kó wà gan. Àtìgbà yẹn ni kí apá wọn ti jábọ́. Àtìgbà yẹn ni kí apá wọn, because gbogbo tútọ́ lè pa l'Àbújá, kò sí irú ẹ̀ mọ̀ bí. So tó dẹ̀ kù nísìn, káàkiri wèrè bọ̀, káka gidi bọ̀ ló dẹ̀ kù. Ìfẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, ṣùgbọ́n ṣe rí ìyá Adépèlé, bí ìyá yẹn bí gba ọmọ ní agbára Ọlọ́run, kò ní fojú sunkún kankan tó rábì àmọ́ ni. Ẹni bí ẹ ṣe ṣe sùúrù tó ń calm down, tó bá ti ń gbé wá gbígbóná, wọn á gbé tútù. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, torí pé Yorùbá ní aráàlú ẹni ò fojú re wo ni ìkà ní tí ẹ̀yìnkùlé ń gbà, èrò ìkà ní tẹ̀lé ìkùlé ń gbà síyàn. Bí kò ti dàrú, kọ́rọ̀ yẹn má lójútùú, kán dẹ̀ tú client wọn lẹ̀, òun làwọn fẹ́. Àmọ́ ẹni mọ̀ sí jẹ, àmọ́ pé ojú ẹ̀ yọ. Màmá ẹ ti rí màmá pé standard yìí níyà yìí wà. Á dẹ̀ dúpẹ́ fọlọ́run fúnrú ìyá ẹ̀ tọ́ lọ fún wa. Sobi tẹ́jọ́ yìí ń lọ yìí, Ọlọ́run nìkan ló mọ ibi tó máa já sí, èmi ò mọ̀ o. Bẹ́ẹ̀ bá dẹ̀ mọ̀, àwọn ibi tẹ́mi rí sí, tẹ́mi kàn rí ni pé tán bá fi irú ẹ̀sùn tó le báyìí kànyàn, ah, téèyàn ò bá lè proof ẹ̀ beyond reasonable doubt, ẹni tó máa ń tẹ̀dí ẹ̀yọ, tó máa ń tẹ̀yìn ẹ̀yọ kì í dáa, tó máa ń tẹ̀yìn ẹ̀yọ kì í dáa. Lóye jẹ́ pé gbogbo àwọn witnesses wọn tí wọ́n ń sá yẹn, màálù tó súpa ní o, ìdùnnú ní falápàtà mí ní túmọ̀ òwe yẹn. So kọ́ lọ ṣàánú wa. Àdúpẹ́ fọlọ́run lè ní wípé bí kóòtù èní ṣe lọ, kò síjà, kò síta. Ṣùgbọ́n mo rí ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì, Amẹ́ríkánà oní ọ̀jẹ̀kágbọ̀ lẹ́nìí, face cap ni wọ́n dé. Ọ̀rẹ́ mi Àtùpà ẹ̀sà, mo fàsìkò yìí pè yín pé tẹ́ bá ti rí i pé by February yẹn àwọn witness ò wà, ẹ kàn náwó ni pé màmá ọ̀rùgbọ́ ọ̀rọ̀ yẹn ṣojú mi, ẹ má worry, kó ẹ dẹ̀ bọ̀ sí witness box, Mr. Àtùpà, torí pé ó pè yín bẹ́ẹ̀, ó dáa o. Àtùpà lẹ́ ń wò tó dé face cap. Ọ̀rẹ́ mi dáadáa, ó ṣe tó bá gbọ́ ọ̀rẹ́ mi sí, ọ̀rẹ́ mi oníkàbù, wọ́n dé kángọ̀ lẹ́nìí, wọ́n sálànà, wọn ọ̀sà lẹ́nìí, wọ́n ti dúró pé àdé ìkànpé. But still, tí èmi kàn fẹ́ gé Barrister Kéèké Ẹlẹ́jà sí pé tẹ́ ẹ̀ bá ti ní witness, ẹ má worry, there is always one witness in the court, which is authentic witness, àtùpà. Gbogbo ọ̀rọ̀ yẹn ṣojú ẹ̀, á ṣàlàyé fún yín sìn àsìkò wo ni Timothy wọ hòtẹ́ẹ̀lì, ìgbà wo ni wọ́n fún kọ́kọ́rọ́, ìgbà wo ló dénú yàrá, kí ló wá ṣẹlẹ̀ sínú yàrá nígbà tí wọ́n jáde, kí ló gbogbo ẹ̀ ó làtùpà máa lè fún yín, torí pé ó good.
Ó mọ nǹkan sọ, ó mọ̀rọ̀ sọ, ó dẹ̀ mọ gbogbo history, ó dẹ̀ lè defend. Ẹ pàtùpà. Ó yá, ẹ já lọ sọ́dọ̀ Ràbílà Làwà nílùú Òṣogbo, ká gbọ́ báwo lọ̀hún ṣe rí lónìí látẹnu Ràbílà Làwà. Ìyẹn lẹ́yìn tá a bá polówó tán ni o. Ó yá.
O fẹ́ kẹ́rù ránṣẹ́ ní kankan? Bao Logistics ló lè ṣe. Ìdákúrekú kì í ṣe tiwọn ní Bao Logistics. Baucas mọyì àsìkò ṣe é gbára léfini lọ́kàn balẹ̀ pẹ̀sẹ̀. Ọ̀kadà láti fi bá ẹgbẹ́ ẹrù ẹ wà níkàlẹ̀. Ọkọ̀ ọ̀bọ̀kún ọlọ́yẹ̀ wà nílẹ̀ láti gbé ọ jáde. Kódà bí o bá fẹ́ yá. Ìyẹn túmọ̀ sí pé Bao Logistics wà, Baucas náà wà. Ìwọ sáà ti kàn sí Baucas Limited lónìí. Baucas Limited wà ní Oòduà Office Complex, Block 16, Suite 7 and 8, New Garage, Ọjọ́ta, Lagos. Ìwọ dé látòkè òkun. Ó kù ọkọ̀ tí yóò gbé ọ débi tó ń lọ. Bákan náà, wọn yóò jẹ́ ọ ní ìhò níbi yòówù ní Nàìjíríà. Pè Baucas Limited nírọ̀rùn tàbí sórí WhatsApp +2348052536443 tàbí +2348052536606 tàbí +2348052536544 tàbí +447 961 693 018. Lórí mobile app Bao Dispatch, lórí web app baucas.com, email support@baucas.com, Instagram @baucas_limited, Facebook Baucas Limited. Baucas, for an excellent smooth riding experience. Baucas Limited fini lọ́kàn balẹ̀ jù.
A kí yín káàbọ̀ sí ìkànnì BGI TV. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, ṣé dáadáa lẹ́wà? A ní ká mú wá fún yín ní àbọ̀ láti State High Court nílùú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Orúkọ tèmi ní Moríire Rẹ̀bílà Lawal. Láti ìkànnì BGI TV náà ni ohun tó ṣẹlẹ̀ tí a fojú rí talẹ̀ fetí gbọ́. A bẹ̀rẹ̀ sitting lónìí, aago 9 kọjá. Wọ́n ka orúkọ àwọn defendants, wọ́n pé Ìyáàfin Adépèlé Òjó, wọ́n lè bẹ̀rẹ̀ bí ó ṣe yẹ kán ṣe bẹ̀rẹ̀. Ohun tó yà wá lẹ́nu lẹ́yìn ìgbà tí bàbá Fẹ́mi Fálànà tí wọ́n dárúkọ ara wọn, táwọn defence counsels náà tó dárúkọ ara wọn. Ìkan nínú àwọn defence counsels tó tako bàbá Fẹ́mi Fálànà lánàá lórí fiat tó ṣe fiat, ó tún mú ẹnu bà ọ̀rọ̀ fiat. Ó bẹ̀rẹ̀ sí ní dalẹ̀ rú, yànnàná ọ̀rọ̀ bígbà tí òun àti bàbá Fẹ́mi Fálànà bá jọ níjà. A ò gbè lẹ́yìn ẹnì kankan, ṣùgbọ́n ohun tó jáde là ń ṣàlàyé. Ìyáàfin Adépèlé Òjó dẹ̀ ní tí o bá gbàgbé lánàá bí o sọ, àwọn dẹ̀ jẹ́ kó yí ẹ pé bàbá Fẹ́mi Fálànà máa mú fiat wá lónìí. Jẹ́ ká gbọ́ látẹnu bàbá Fẹ́mi Fálànà. Bàbá Fẹ́mi Fálànà bá dìde, wọ́n lè ṣe dìde, wọ́n ní "My lord," gẹ́gẹ́ bó ṣe máa ń wí. Àwọn nígbàgbọ́ pé kò ń ṣe àkọ́kọ́ tó máa challenge àwọn eléyìí lórí fiat tó ṣe fiat. Kí ló fáwọn authority láti appear lórí ẹjọ́ yìí? Àwọn dẹ̀ fẹ́ rán gbogbo ilé ẹjọ́ yìí létí lónìí àtàwọn tó ń béèrè fún fiat tó fáwọn láṣẹ lórí ẹjọ́ yìí. Ọjọ́ kẹta nínú oṣù kẹta, àwọn mú fiat yẹn wá táwọn fi hàn ilé ẹjọ́ yìí tí CJ Ìyáàfin Adépèlé Òjó tán dẹ̀ gbà wọlé, tó ní kálukú dẹ̀ rí. Èwo tó wá ló mú fiat ṣe fiat wá lórí eléyìí? Àwọn máa wá rọ ilé ẹjọ́ yìí kó sọ fún ẹni tó ń challenge àwọn lórí fiat ṣe fiat tó pè ní Roland Otaro SAN, àwọn fẹ́ mọ authority tó ní láti máa béèrè reason táwọn fi wà lórí ẹjọ́ yìí. Wọ́n ní ọ̀nà náà yẹn ìyáàfin bá dá sí, wọ́n ṣàpaná fiat ṣe fiat. Wọ́n bá béèrè lọ́wọ́ Kéèké Ẹlẹ́ja tó ń dúró fún Ramon Adédoyin tí ń ṣe first defendant. Wọ́n béèrè nípa witness wọ́n promise fáwọn. Wọ́n béèrè nípa first defendant tí wọ́n ń retí lénìí. Wọ́n bá tún mú ọ̀rọ̀ kan wá pé witness yẹn tí ń ṣe Inspector Abdulhafiz Ọláníyàn, ó fohùn ránṣẹ́ sáwọn pé láì gba àṣẹ látọ̀dọ̀ top police hierarchy, that is from the hierarchy of the Nigerian Police Osun State Command, àwọn ò lérò pé àwọn lè wá sí court as a witness. Táwọn bá ti wá rí yẹn gbà ó, kò sí wàhálà, àwọn máa wá. Ìyẹn lọ bẹ́ẹ̀. CJ Adépèlé Òjó bá pe another Defence counsel tó ń ṣojú fún seven defendant tí ń ṣe Adéṣọlá Adédèjì. Ó pe witness ẹ̀ jáde, ó bá tún mọ́rọ̀ míì wá tí ò tiẹ̀ jọ mọ́ ọ̀rọ̀ tí ó yẹ kó ṣẹlẹ̀ nílé ẹjọ́. Ọ̀rọ̀ yẹn dàbí ẹni pé bíi ká sún ẹjọ́ ìsọjọ́ míì nígbà tí a ò tíì rí first defendant láti mú witness ẹ̀ wá, pé àtòrí first defendant pẹ̀lú witness ẹ̀ ló yẹ ká ti bẹ̀rẹ̀, pé a lè lọ bẹ̀rẹ̀ láti seventh defendant tí í ṣe witness tó fẹ́ mú wá. Ó gbéná wojú Ìyáàfin Adépèlé Òjó. Ìyáàfin wá ṣàlàyé fún pé torí pé àwọn ti wà gentle lórí appearance àwọn lórí ẹjọ́ yìí àti manners àwọn báwọn ṣe ń to ẹjọ́ yìí lọ, àwọn ò ní fẹ́ react ìdàkejì sí ẹnì kankan láàrin àwọn learned SAN. Bó ṣe ń sọ̀rọ̀ yìí kò tẹ́ àwọn lọ́rùn tó. Wọ́n ṣàjọyọ̀ ọ̀nà náà ọ̀rọ̀ síra wọn, CJ Adépèlé Òjó àti Edet Okon Ita. Níparí, ìyáàfin wọn láti instruct ẹ̀ pé, "Please call out your witness to appear in the dock," pé witness ẹ̀ jáde láti wá rojọ́ tó jẹ́ Adédèjì Adéṣọlá. Ó wọ dock, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Wọ́n bí láwọn questions tó yẹ kán bí léèrè. Ó ní òun ò ní yọ kúrò, òun ò dẹ̀ ní fi kún un nínú statement àti witness statement èyí tó ṣe ní police custody ní o àti nínú court nígbà ẹ̀. Òun dúró lórí ẹ̀ pẹ̀lú all faithfulness. Bóun ṣe gba Timothy Adégòkè wọlé, bóun ṣe record ẹ̀, bóun ṣe detail ẹ̀, tóun dẹ̀ hand over fún Magdalene Chiefuna ní the following day àti manager táwọn jọ ṣiṣẹ́ tó wà ń bẹ́ẹ̀ gbà tóun ṣe handing over yẹn. Owó tó dẹ̀ san tí Timothy Adégòkè dẹ̀ san, àwọn fi ra toiletries gẹ́gẹ́ bí òun ṣe sọ. Àwọn dẹ̀ ṣe àwọn kan tó yẹ káwọn ṣe. Lẹ́yìn ìgbà tóun rí pé òun ti document, òun dẹ̀ ti check in àwọn 16 guests ní ọjọ́ yìí, òun ya record yẹn sórí phone tí ṣe document. Òun dẹ̀ sign out láago 12 lọ́jọ́ kejì tí ń ṣe November 6th. Iléṣà lòun wà tóun ti gba ìpè látọ̀dọ̀ Esther Asigo tó pè òun pé àwọn ṣe meeting kan lọ́wọ́ nílé aláṣẹ àti olùdarí Hilton Honors Hotel tí ń ṣe Ramon Adédoyin, dípò láti wà ńbẹ̀ tó bá lè ráyè. Ó gba ìpè yẹn tán, kò pẹ́, ọkùnrin kan tún pè é tí ń ṣe mánéjà tó ń jọ ṣiṣẹ́ ó láti wà bí o, account tó ṣe kò correct o. Òun ò pé account tó ń ṣe kò correct. Ó dá òun lójú. Ìgbà tó ń rí i pé bó ṣe ń sọ̀rọ̀, òun láti wà ní Ilé Ifẹ̀ láti Iléṣà. Kí lè lọ ṣe ní Iléṣà ni pé wedding ìkan náà àwọn ẹbí ẹ̀. Ó gbéra, ó dé Ilé Ifẹ̀, ó béèrè bí ó ṣe máa get àdírẹ́sì ilé Dr. Rahman Adédoyin. Wọ́n lè júwe fún ó, bá gbogbo wọn bẹ̀ tó ń ṣe meeting. MD tí ń ṣe Rohim Adédoyin tó ti wà at large nísìn ló bá pè òun pé kó wá, kó gba receipt yìí, kó sign. Ó ní kí ló dé, kí ló ṣẹlẹ̀? Rohim fún lóhùn pé kò sí nǹkan tó ṣẹlẹ̀, kó má bẹ̀rù. Fún ìdáàbòbò ti tiẹ̀ náà ni pé bàbá àwọn tó ń ṣe Dr. Ramon Adédoyin tó ní hotel náà ń ṣe investigation lórí fraud tí wọ́n suspect. Ọmọ yẹn ò mọ anything, gẹ́gẹ́ bó ṣe fẹnu ara ẹ̀ sọ nínú court náà lénìí àti tẹ́lẹ̀ rí. Ó sign lórí receipt yẹn tí ó sọ wípé Rohim ló instruct òun kóun sign. Òun ò mọ nǹkan tó fẹ́ fi receipt ṣe lóòótọ́. Wọ́n dẹ̀ fún un pé tóun bá dé station, kóun tender fún wọn ní station. Same station yìí, SCID lọ́ṣogbo lòun wà under interrogation ní on the 11th ní receipt ẹ̀ dọ́wọ́ wọn nílé Dr. Ramon Adédoyin. Wọ́n béèrè àwọn kan náà lọ́wọ́ ẹ̀ ní ọjọ́ yẹn pé táwọn bá mọ̀ pé wọ́n láwọn exhibit kankan tí ń ṣe ìwé àti àkọsílẹ̀ tó ti kọ sílẹ̀ rí. Ó dẹ̀ yànnàná gbogbo ẹ̀, ó dẹ̀ kà á fúnra ẹ̀. Táwọn bá mọ̀ pé kò sówó púpọ̀ nínú àkáǹtì ẹ̀. Ohun ẹni tí ó sọ̀rọ̀ yìí ni Adéṣọlá lénìí tó ń quote pé Ramon Adédoyin sọ fóun pé ká ní pé òun mọ̀ pé kò sówó púpọ̀ ní account ẹ̀, òun bá ti make transfer. Receipt tó dẹ̀ fóun, òun ò mọ receipt kíni. Àfìgbà tóun wà ní SCID ní on the 12th November 2021 nílùú Òṣogbo lòun ń gbọ́ tí ìkọ́nú àwọn tí wọ́n ń ṣe interrogation fún táwọn tó ń ṣiṣẹ́ ní hòtẹ́ẹ̀lì yẹn tó ń sọ wípé inú hòtẹ́ẹ̀lì nínú room 305 ní Timothy Adégòkè ló kú sí, tí ń ṣe guest tí òun gbà wọlé ní ọjọ́ yìí. Ọjọ́ yẹn lòun tó mọ̀. And again, CCTV camera ó ń ṣiṣẹ́ 100% working ní ọjọ́ tóun gba Timothy wọlé, kó tó dọjọ́ tóun gba Timothy wọlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sẹ́yìn. Ṣùgbọ́n gbà tó máa di on the night tóun wá resume, òun realize pé CCTV camera kò sí níbi tí ó máa ń wà lórí desk ibi táwọn receptionist máa ń jókòó sí. Ó dẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ manager, CCTV camera ńkọ́? Ìyẹn ló òun ò mọ̀, but òun rí pé yes, wọ́n ti yọ CCTV camera kúrò ńbẹ̀. Hotel rẹ̀ sí ní under construction or renovation per se. Ìgbà yẹn lòun ṣẹ̀ wá béèrè lọ́wọ́ IPO Afeez Ọláníyàn pé ṣọ́n lè gbà òun láàyè kóun wo fóònù òun, receipt tẹ fún mi yìí àtorúkọ tó wà ńbẹ̀, ó ń ṣe òun bákan pé kọ́jọ́ kóun wo fóònù òun. Wọ́n fún láyè láti wo fóònù, ó dẹ̀ rí fóònù ẹ̀ wò. Ìgbà tó máa rí fóònù yẹn wò ló bá fi hàn inspector yẹn pé ẹ wo nǹkan tóun document, ẹ wo documentation àti account tó ń gbé fẹ̀yìn, ó yàtọ̀ síra wọn because handwriting òun kọ́ ni ti pépà yìí. Èyí tóun kọ kalẹ̀ òun lélẹ̀ tóun fi wọ̀nyí tóun snap. Lẹ́ni ilé ẹjọ́, bàbá Fálànà rẹ̀ bí Adéṣọlá léèrè pé ṣé o ti máa ń ya àwọn fọ́tò account tó bá ṣe ni? Ó ní kò ń ṣe lójoojúmọ́, ṣùgbọ́n tó bá ti ń di weekends, òun máa ń ya àwọn iṣẹ́ yìí fún balance of accounts náà ni, names of the guests checked in, the payments and some other necessary information. Ó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ tó fi di pé bàbá Fálànà béèrè questions, àwọn defence counsels náà béèrè questions lọ́wọ́ Adéṣọlá. Ó dẹ̀ remain intact pẹ̀lú àwọn answers tó ti give rí, torí wọ́n tún fún láwọn exhibit kọ̀ọ̀kan, both Timothy and Adédoyin fún láwọn exhibit kọ̀ọ̀kan tí ń ṣe ìwé àti àkọsílẹ̀ tó ti kọ sílẹ̀ rí. Ó dẹ̀ yànnàná gbogbo ẹ̀, ó dẹ̀ kà á fún rẹ̀ tí bàbá Fálànà dẹ̀ rí pé yes. Wọ́n dẹ̀ tún wá béèrè question kan pé ṣé Ramon Adédoyin wà nínú hotel, tí Oyètúndé Kazeem tó ń sọ wípé Ramon Adédoyin ò sí ní hotel premises. Adéṣọlá sọ pé òun rí wọn nínú hotel tí òun àti Rohim àti Oyètúndé Kazeem àti Adérọ̀gbà tó jọ ń sọ̀rọ̀, but òun ò mọ nǹkan tí wọ́n ń sọ nínú hotel. Òun dẹ̀ rí gbà tí Dr. Ramon Adédoyin tó kúrò nínú hotel ní nǹkan bíi past 9. Ní nǹkan tó sọ lénìí là mú wá fún yín, ṣùgbọ́n òun ò mọ̀gbà tí Rohim Adédoyin tó kúrò nínú hotel. Òun dẹ̀ wà ní duty post òun throughout that night until ìgbà tí ilẹ̀ ṣú, tílẹ̀ mọ́, tóun dẹ̀ fẹ́ sign out láti lè hand over. Ó yànnàná àwọn àlàyé àti gbogbo nǹkan tó yẹ kó sọ tó tako nǹkan tí Oyètúndé Kazeem tó sọ lọ ní àná. Àná làwọn witness bẹ̀rẹ̀ sí ní give account wọn látọ̀dọ̀ àwọn defence counsels gẹ́gẹ́ bá ṣe mú wá fún yín. Títẹ̀ níyì ó yàtọ̀, àdéhùn pé ká mú wá fún yín náà bẹ́ẹ̀. Àwọn àlàyé yẹn pọ̀. Adéṣọlá túbọ̀ yànnàná gbogbo nǹkan tó ń dàbẹ́ ní kó ṣókùnkùn àtàwọn ìtẹ́ tí ń rí káàkiri lórí àwọn fọ́nrán tẹ̀ ń wò káàkiri lórí TV. Bó ṣe lọ, bó ṣe ṣẹlẹ̀, bó ṣe rí, bó ṣe sọ, bó ṣe kálẹ̀ ní kóòtù lénìí, táwọn náà pẹ̀lú táwọn bẹ́ẹ̀ live lénìí láti kàn ní BGI TV la mú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́. Àdúrà yín ṣe kókó. Ẹ jẹ́ ká tẹ̀síwájú pẹ̀lú ìmọ̀ ṣe dáadáa. Orúkọ tèmi ni Moríire Rẹ̀bílà Lawal láti kàn ní BGI TV. Stay blessed.
Bó ti rí lónìí, ó lẹ́gbọ́ látẹnu Ràbílà Làwà yẹn. Ẹ̀.
Yorùbá ní kì í dùn púpọ̀, ṣókí lọ́bẹ̀ ẹ̀gẹ́. Wọ́n ti adjourn case sí ọjọ́ kejì, ọjọ́ kẹta. Ẹ má jẹ́ fún yín ní tí ò wọ́n ti adjourn ẹ̀ lágbára Ọlọ́run sí February, lágbára Ọlọ́run. Ẹ ìṣẹ́jú mélòó ló kù? Ẹ jẹ́ káwa máa wò ó. February ti pé tán, àátò mọ ohun tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n kinní kan ni mo fẹ́ kó yé wa o. Màmá sọ fún Kéèké Ẹlẹ́ja wípé tí wọ́n bá mọ̀ pẹ̀lẹ́rìí àwọn ò ní wá sí next adjournment, kó tètè sọ before kí kóòtù tó sit. Ẹ gbọ́, ṣẹlẹ́rìí bọ̀? Ẹ jẹ́ àwò ó, torí pẹ́lẹ́rìí yẹn sọ nǹkan kan tí mo ní máa sọ̀rọ̀ sí, mo tún rántí ni. Ẹlẹ́rìí sọ pé ẹni tóun pè lẹ́lẹ́rìí, ó ló sọ pé ìyẹn ní láyé o, òun ò ní wá sí kóòtù kankan o, àfi tí ọ̀gá àwọn ọlọ́pàá, Inspector General, bá fóun láṣẹ, torọ́ ọlọ́pàá ni. Wíwá ẹlẹ́rìí kankan sì tó jọ́ ọlọ́pàá wá sọ pé òun tún wá sọ nǹkan kan tó yàtọ̀ sí nǹkan tó ẹni tí ọlọ́pàá fà kalẹ̀ láti lọ jẹ́rìí ní March nígbà tí wọ́n wá jẹ́rìí. Bọ́lọ́pàá mi bá dẹ́sì tó wá sọ contrary, ó fa létí ntọ́lọ́pàá sọ nìyẹn, which means ọlọ́pàá kan ń parọ́. Mo wá jókòó, mo rò títí pé ọlọ́pàá wo ló fẹ́ wá, pé kí ni, kí ló fẹ́ wá sọ? Ẹ jẹ́ á máa wo February. February 2nd, ọjọ́ keje, ọjọ́ keje oṣù keje oṣù ọdún 2023. Ẹ á wò ó dé tán, Ọlọ́run aṣọ wa àjùjọ náà lọ. Á wo ẹlẹ́rìí wò náà fẹ́ mú wa. Mo nígbàgbọ́ pé ẹlẹ́rìí sì lè wà. Ẹlẹ́rìí kan ṣá lóhùn èmi kí wọ́n pè ó ní best friend mi, Mr. Ṣé ká pè lókùnkùn? Èmi ò pè lókùnkùn, ẹ má pè lókùnkùn o. Mr. Àtùpà, àwọn ni wọ́n sọ pé àwọn ọmọ gbogbo ẹ̀. So 2/2/2023, òun ló tún kàn nísìn tí a mọ̀ kí ló ń ṣẹlẹ̀. Tí wọ́n bá wá rí ẹlẹ́rìí kọ́, má worry, ẹlẹ́rìí wà. Mo mọ̀ pé because ìjọ yẹn àtùpọ̀ nílajúlẹ̀ kì í tàlùbọ̀ kó wọ o. A múra gírí ni pé ṣé kò sẹ́lẹ̀rìí, ó yá, òun mọ̀ ń pa ẹ̀, mo jẹ́rìí ẹ̀. Àgbọ́njọ́ náà tátùpà bá máa wọlé, èmi gan tiẹ̀ ti lè pè kí n sọ fún pé ẹ̀yìn ìjọ pọ̀njú là mọ́ rẹ o, ọ̀gbẹ́ni, kò yẹ kó ṣẹlẹ̀ tán, kó dẹ̀ mọ gbogbo tọrọ, kó má lọ nù kíní o, kí wọ́n náà lọ jẹ́rìí, torí pé mo mọ̀ pé daddy yín ni Mr. Adédoyin. Kò dá o kí nǹkan kan ṣẹlẹ̀ sí wọn báyìí. Kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ rí i pé ẹ lọ o, ẹ rí ẹ̀rí fìlà wọn, àwọn bọ̀dá mi nìyẹn, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ nígbòjò àti nígbẹ̀rún, gbogbo tó ṣẹlẹ̀ ìṣojú ẹ̀, àwọn máa witness next time. Ẹ wo ẹ̀yin ọ̀pọ̀kọ̀lẹ́yìn mọ́là, ọ̀pọ̀kọ̀lẹ́yìn àfa, kó sá ti bójẹ́yọ méjì káfà sá ti rí kan jẹ̀mọ́sà. Ẹjẹ́ àbọ̀rọ̀ máa lọ lé wa jẹ́ ẹ̀yìn ìmọ̀ tí mo tiẹ̀ tún lè sọ mọ́, torí pé èmi rò pé tẹ́lẹ̀ bóyá ẹjọ́ máa ṣègbè ni, àmọ́ tí mò ń rí, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, ìdájọ́ òdodo máa wáyé o. Ìdájọ́ òdodo máa wáyé, ó lè pẹ́ o, Ọlọ́run ọba mọ̀ ẹ́ rí, ìdájọ́ òdodo máa wáyé. Tó bá máa wáyé, màá ní bí mo sọ fún yín. Ẹjẹ́ tó fi pàdé sí ọ̀la lágbára Ọlọ́run. Nígbà náà Ràbílà Làwàlà ti dé sábẹ́kúta, á tún jọ wá ṣe bá a ṣe máa ń ṣe. Bye bye.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Nǹkan Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yídó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run, bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jalẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọ̀rọ̀ àwọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.